Ó pẹ́ tí mo ti ń polongo fásiwájú Bọ́lá Ahmed Tinubu o. Nàìjíríà president ni mò ń wí pé gbogbo ọ̀yà nípẹ́ra ẹ̀ lódù, àwa mẹni tó yẹ kẹ́gbẹ́ sórí àlééfà. Láyé President Buhari, mo wo sàpẹ́ni tó yẹ kó wà nípò àgbà, mo pariwo Alhaja Fausiat Fọlákẹ́ Ọláníyan. Ìjọba Buhari ò wọ̀dọ̀ mi, ìjọba Buhari lájá ní gbó. Mi ò kúkú mọ Fausiat rí. Kwara State lèmi ti wá, Ọ̀ṣun State lòun ń gbé. Àṣeyege àtìròyìn ńlá tí mo gbọ́ nípa rẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun láyé Governor Adégbóyèga Oyètọ́lá ló jẹ́ kí n gbarata. Ó ní essay on omi, àfi bíi pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló ṣe ń ṣiṣẹ́ bí aago. Àtọmọdé àtàgbàlagbà, ariwo Fausiat ni wọ́n sà ń pa sáá. President Tinubu, ẹ̀yin Alhaja Fausiat Fọlákẹ́ Ọláníyan gẹ́gẹ́ bí Minister of Humanitarian Affairs, Disaster Management and Social Development, kò ní bà yín lójú jẹ́, kò ní já yín nítàn mọ́. Akúkú mọ̀ mí, èmi ò ní fi gbá kan bọ̀ kan nú o. Èmi ọkùnrin jigan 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 jigan, èmi àṣebẹ́lẹ́sẹ̀kẹ́lẹ́ àtìdí aláṣejù gbégbó gbígbóná, èmi òkò kan sọ tí túgbà ẹyẹ ká akérèmọ́sẹ̀ yàn jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà. Dúdú dúdú ní tọ̀dúndún, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tẹ̀tẹ̀, ibi ó bá tutù là á bá tẹ̀tẹ̀, ibi ó bá tutù là á bẹ́ níní. Iṣu sísun kì í win iná, ègúngún iṣu kì í wọ̀bẹ. Báwọn bá mí àwọn mí kangbákangbá, bẹ́jọ́ bá mí ejò amí kan jọ̀lọ̀jọ̀lọ̀ ìdí ẹ̀. Àdá orí yangi kan ò ní dúró sangbọ́nà, àpáàdì nílékè olùfọ̀nà ọba gbogbo akéwì yẹs. Èmi náà ni èmi adira oko bí ẹni rogun ayakókó nàkí ajímútábà oògùn. Èmi ọmọ líle tọ́sọ̀lọ́ bí, èmi ọkùnrin ẹ̀rẹ̀ gẹ̀ǹgẹ̀ kàǹkà kàbìtì bí rélùwéè. Alhaja Fausiat Fọlákẹ́ Ọláníyan ó lẹ́ni tẹ́lẹ̀dùmarè pọ́nlé o. Ẹni orí bá gbéga, ẹ̀tọ́ ni káwí. Ẹ sáà mọ̀ pẹ́mi lèmi ń forí ewì kìlọ̀ ìwà bàjẹ́ láyé. Tá a bá wá rọ́lọ́dodo tó gbójú gbónu gbóyà, tí ń ṣiṣẹ́ eré, tó lówó, tó nítẹríba, títún wá ń ṣàánú, tá a bá fi sílẹ̀ láì wí, ajẹ́pá àti rólé apá kan fòjò pa kan. Àwa ò ní fárí igún káyẹ tàwòdì kó wàkútà tí òro kálábẹ́ òmù ká má lè sòótọ́ ọ̀rọ̀. Alhaja Fausiat Fọlákẹ́ Ọláníyan ti ń dá bẹ́bẹ́ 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 tó yàtọ̀ sí ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pátápátá. Kò wọ́sọ àbùkù, kò sì tẹ́rí láyé. Alhaja Fausiat Fọlákẹ́ Ọláníyan ó jáfáfá, ó ṣe é mú yangàn, ó kúnjú òṣùwọ̀n, ó kọjá ẹni elépèlé èèyàn yẹpẹrẹ. Àríbígbọ́lá sí olóríire ni, kò lò gbé sí ayé ìgbéraga, kò sì ní kó ní mẹ́rẹ̀ nínú ìwùwà. Iṣẹ́ tó ṣe gẹ́gẹ́ bí ẹ̀sẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, tírélà 100 ò lè rù ú tán. Fọlákẹ́ gbókùn gbàràwọ̀. Gbogbo ọmọ Ọ̀ṣun o, ẹ jẹ́ ká jọ polongo Fọlákẹ́ fún President Bọ́lá Ahmed Tinubu o gẹ́gẹ́ bí mínísítà nígboro Àbújá. Bàbá wa, Minister of Marine and Blue Economy, Alhaji Adégbóyèga Oyètọ́lá, ẹ jẹ́ ká jọ polongo Fọlákẹ́ Ọláníyan sí President Bọ́lá Ahmed Tinubu o. Tó bá jẹ́ ti sẹ́ẹ̀rẹ́, tinú re, tàníyàn re, ó lójú ẹyẹ tó lè bá gúnjẹ bọ̀. Ṣàṣà èèyàn ló lè ṣe bí Fausiat nínú ìgboro ilẹ̀ yìí. Ká ṣoore ká má wẹ̀yìn wò, ọ̀kan ni òfìsẹ́ tiẹ̀ sílẹ̀ gbọ́ tẹni ẹlẹ́ni. Káyé fèrè ajáwé tẹ̀sìn, ibi ẹyẹ kanakana bá pàjàǹjá sí, ẹyẹ tó bá kọjá ń bẹ̀ yóò ṣòwò ẹ̀tẹ̀. President Bọ́lá Ahmed Tinubu, bàbá olóríire tí ń fẹ́ ọmọ olóríire. Mọ̀ pé mínísítà tó bá jọmọ olóríire ni bàbá ń fẹ́. Ẹ̀yin ẹ ṣe investigation tó lágbára lórí Fọlákẹ́. Ẹ̀yin àwọn èèyàn látàbújá lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ọmọ Ọláníyàn kò ní tàlújowó láéláé, kò ní já wa nítàn mọ́. Nínú sóresóre, ọ̀gá ni Alhaja Fausiat Fọlákẹ́ Ọláníyàn. Ó tún lọ́gbọ́n lórí bíi kí n la bó ṣe ń sọ̀rọ̀ fónílé ní ṣe bálejò, tẹrú tọmọ níjọlá olóríire bí ẹni jẹran ẹran àjànàkú kọjá àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́, kẹlẹgbẹ́ ọmọ ẹgbẹ́ ara rẹ̀ lórí òṣùwọ̀n. Tí n bá ní kí n ka iye àrà tí Fọlákẹ́ ti dá nípínlẹ̀ Ọ̀ṣun ní méní méjì mẹ́ta, yóò sọ ọ̀yàndọ́mọ alábídí nílé olórin. Tọrọ ẹ̀gàn kọ́, lọ́jọ́ tí mo ti rẹ́ni tí ń bẹ lórí ètò àkóso ìjọba tó fara rẹ̀ jì fáwọn aráàlú.
Mo lè rírú ẹ̀ méjì. President Bola Ahmed Tinubu, ẹ̀yẹ pé ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ béèrè Fausiat Fọlákẹ́ Ọláníyàn. Kò ní bà yín lójú jẹ́ tẹ́ ẹ bá lè yàn gẹ́gẹ́ bí Minister of Humanitarian Affairs, kò ní já yín nítàn mọ́. Ẹ jọ̀wọ́, ẹ má ṣe jẹ́ kápá kejì ó tí ì jáde kẹ́ tó gbé sórí ọba. Alhaja Fausiat Fọlákẹ́ Ọláníyàn, òun ló lè dá bẹbẹ tó yàtọ̀ sí ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láéláé. Ẹ jẹ́ kó dórí ọba, ó dá mi lójú kò ní sanwó ìlú dókèlè. Ọba gbogbo akéwì náà, mo sì ń bọ̀ ná. Èmi ọba gbogbo akéwì tí ó bẹ̀rù ẹ̀wọ̀n.